Ó tún ti yá o, ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ọlọ́run dá wa sí Saudi Arabia, kò dá sí Masar, kò dá sí Syria. Ibi tó lọ ń dá wa sí àwọn ìletò tí ò sínú Kùránì. Tẹ́ ẹ bá wo Kùránì láti Bákàrà tó fi dé Nas, kò síbi tó ti dákọ̀ Ilé-Ifẹ̀. Wọn ò dákọ̀ Kúta, kódà wọn ò dákọ̀ Abẹ́òkúta, wọn ò dákọ̀ Ìlọrin. Tẹ́ ẹ bá wo Báìbù láti Genesis dé Revelation, kò sórúkọ Ilé-Ifẹ̀, kò sórúkọ Abẹ́òkúta, kò sórúkọ Ìlọrin, dípò báyìí wò àbíkúta. So àbọ̀yọ̀ Ọlọ́run dá wa, ó wí wa bẹ́ẹ̀ ló dá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo Kùránì látòkè délẹ̀, ẹ̀yìn àfa, ẹyẹ tó kéré jù àlè wúdàwúdà ẹ̀ orúkọ ẹ̀, ìfúrítù, odò kan, kìíní kan. In the whole of the Middle East, gbogbo tó wà ń bẹ̀ náà tó èso Kùránì. So kí wàá ní tèmi, kí ni tí ta fẹ́ máa kí èfọ́ náà? Ẹ jẹ́ ká ṣe tiwa láì títẹ́ nìkejì lọ́wọ́. Ẹ bá wo news níjẹta, Mohammed bin Salman, ọmọọba Saudi Arabia tó darí Saudi Arabia, ó ń ṣe press conference. Ó ní láti ọdún yìí lọ tá a fi pé 30 years, ó láwọn ò ṣe akatakítí ẹ̀sìn mọ́. Ó ní àwọn fẹ́ kúrò ní àwọn fẹ́ padà sí liberal Islam, moderate. Ó ní àwọn wo statistics ọ̀dọ́ tó wà ní orílẹ̀-èdè Saudi, ó náà jẹ́ 96%. Ó ní arúgbó táwọn ní jẹ́ just 4%. Ó ní sọ, ó ní táwọn máa ń ṣàkàtàkìtì àgbẹ̀, ó láyé máa gbọ́ policy táwọn máa gbé dìde báyìí. Ó láwọn ò ṣàkàtàkìtì mọ́. Ó láwọn fẹ́ kí Islam wúyàn ṣe. Kì í ṣe bá a ṣe ń ṣe ń bí gbogbo nǹkan, ó wọná, ó yẹ fọ́tò, ó wọná, owó gíláàsì, ó wọná, ó ṣe kíkà. Ṣé nìkan lọ tó pọ̀ ní tó dé náà ni? Nìkan ò lọ tó pọ̀ ní tó ń sọ pé iná nìkan. Religious tolerance. Eléyìí afẹ́ lójú torí pé tó bá dàsìkò eégún, ẹ máa rí kí àfi máa ń kú. Tó bá dìgbà Gálílì, ó yẹ kí wọ́n lè rí níbẹ̀ náà. Tó bá di ti àsìkò ti Islam, wọ́n máa ń sọ fún àwọn Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe pé lèmọ́mù ló ń kó fàmì jù gbogbo ọjọ́ Jímọ̀ ọbẹ̀ lọ. Tó bá tún di ìgbà àkọsí àdúrà, aṣọ Kùránì, àṣẹ fatia rẹ̀ ọbẹ̀ lọ. So ó yẹ ká máa balance ní ìná religious tolerance yẹn. Torí pé àwọn òlókì nílẹ̀ káàárọ̀ òjíire, Ọlọ́run rí wa bẹ́ẹ̀. Kò jẹ́ kí wọ́n, Ọlọ́run dá wa sí Saudi Arabia, kò dá sí Masar, kò dá sí Syria. Ibi tó lọ ń dá wa sí àwọn ìletò tí ò sínú Kùránì. Láti lọrin lókè, ọba Islam ló jẹ. Láti ẹ̀yìn Ọ̀fà ẹ̀yìn débi tó fi sí tó fi lórí omi nígbọ̀kọ̀dá ibi táyé lára wà. Alálẹ̀ ló fún wọn jọba. Tọ́lá ọba bá kàn nílẹ̀ Yorùbá, wọn kì í tètè pé Yorùbá wò. Wọ́n tó ń ṣe ní o, ẹ̀yin ẹ̀sìn ẹ̀yin tẹ̀ tí èlé fún. Ọba tó wá sọ pé ń tàn ẹ̀ jìnnà náà ò dẹ̀ ṣe é tàn. Ọlọ́run ṣe é tàn. So ṣé wọ́n pé a ti rí ẹ̀yin olórí ẹ̀sìn lẹ́ ń lọ Saudi, lẹ́ máa lọ mú mosque, lọ mú scholarship lọ sàrọ̀ wá àti rí ọba náà tó ti lọ gba
Ganu sí.
Àti ní àwọn ọba tó lọ ń ganu sí.
Tí wọ́n ń ganu sí.
Àfihàn wọn o, bí ó ṣe yé wọn mọ ni o. Gbogbo ọba tó bá ní ìpèníjà, aláwọn ọba kan tó ní ìpèníjà l'Amẹ́ríkà, aláwọn kan tó ní bí wò yìí, àti tó ní l'Amẹ́ríkà tí ò lè débẹ̀ tó wà lé, kọ́lọ́wọ́ bá yá yá yẹ fún, àti tó ní tó wà ń bẹ̀ náà, kọ́lọ́wọ́ bá sọ́dí òkè pẹ̀tẹ́lẹ̀ fún wọn. Ṣùgbọ́n religious tolerance nìkan tá à ń preach o, ẹ dákun. Ọlọ́run ọba ló mọ ìwọ̀n ìjọba sọ fún wa náà la máa gbọ́. Ẹ jẹ́ kí syllabus àkídà tẹ́lẹ̀ máa fi bá wa sọ torí òde òní àbá múra àwọn ọmọ tá à ń bí pẹ̀lú ayélujára question wa bí wá àlèmálè dáhùn. Bàbá máa ń bèrè pé ọ̀rọ̀ náà là ń sọ. Nasara àti Yahudi, ṣé báwọn ní Europe àti Amẹ́ríkà ṣe ṣe àyè náà, báwọn Nasara àti Yahudi yẹn. Àwọn náà bẹ̀rẹ̀ láàánú jù. Ṣé sọ̀dí aláàánú tàwọn ni? Sọ̀dí Arábíà wà náà ọ̀nà ẹ̀dá tó dájú jù. Ṣé ẹni sọ fún mi pé ẹni tó lọ kàwé bẹ́ẹ̀, tó gbé bẹ́ẹ̀, tó ṣe lẹ́yìn ìkámọ̀ tó máa fi ẹ ṣe ó ti citizen yìí láíláí, kò possible. Dangote lówó ojú kò ní wọ́n lè fọmọ́ fún. Èyí tá a fi Bàlárábíà yẹn ṣe ń tọ́ sí ibi oṣù kejì tó wá joyè, kò ń ṣe nǹkan kékeré, wọn ò ṣe wẹ́ẹ̀ rí. Àwọn arábìnrin Saudi Arabia tó ń wo rẹ̀, tó ń wo àwa bíi báwa ẹrú up to today. Ọlọ́run àgbà wá bàbá kọ̀ọ̀kan tá a súnmọ́ yín tí a sì tún fi òye gbé tí lọ lágbàáyé. Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí tẹ́ ẹ gbé lọ́wọ́. Àwọn ọba tó ń sọ pé mùsùlùmí lọ́wọ́ sọ, ẹ má dà wọn lóhùn, ẹ má jẹ́ kí wọ́n ta nǹkan mọ́ yín lọ́wọ́ o. Nǹkan tó ń fi ń tà yẹn kú ibi tẹ́ ẹ ti lọ gba owó akọ́mọ́sáṣẹ́ ẹ̀ máa fẹ́ lọ gbà lọ́wọ́ yín. Kò sí kankan, kò sí, kò jù bẹ́ẹ̀ lọ. Láti lọ rí lókè, ọba Islam ló jẹ. Láti ẹ̀yìn Ọ̀fà ẹ̀yìn tóbi tó pèsè tóbi tó rí omi nígbọ̀kọ̀dá ibi táyé lára wà. Alálẹ̀ ló fi wọ́n jọba. Tọ́lá ọba bá kàn nílẹ̀ Yorùbá, wọn kì í tètè gbé lè wọ́n wò. Sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ ọba ní ìwòwò kí o. Ẹ ṣe àárín lọ́jọ́ àtúndí lọ́dún tó bọ̀. Àpẹẹrẹ bàbá yóò ní bàjẹ́ o.
Àṣẹ.
Tó ṣe òkú ní kó rí. Elédùmarè ló máa ń pa ìbílà tó máa ń sọ di rere, àbá yín sọ di rere. Yóò rí bẹ́ẹ̀ inshallah.
Ẹ fídíò yìí mo ti lórí, ó ti pẹ́ gan-an. Ẹnìkan ló pè mí, ló bá mi sọ̀rọ̀. Ó wá ní àwọn ọba kọ̀ọ̀kan tèmi máa ń sọ pé wọ́n dáa yẹn, kò sọ́ba tó dáa, gbogbo wọn ẹ̀sìn ti fọ́ orí wọn, ẹ̀sìn ti dà wọ́n lórí rú, ẹ̀sìn ti bàbá tí wọ́n gangan wọ́n ti gbàgbé. Wọn á ní irọ́ ni o, irọ́ ni o, ẹ má sọ bẹ́ẹ̀ o. Mo ní àwọn ọba kan wà tó jẹ́ pé wọ́n yé sọba orí íńtánẹ́ẹ̀tì o, pé gbogbo àwọn tó súnmọ́ wọn náà mọ kí ni wọ́n stand for, tí wọ́n dẹ̀ stand fún rere nílẹ̀ Yorùbá. Mo ní irú wọn pọ̀ o. Mo ní màá wálé, bóyá mo sì lè rí àwòrán bàbá mi kan. Ẹskísà, tó bá ń sọ̀rọ̀ ọba ní ilẹ̀ Yorùbá, olówó bàbá yìí kò pọ̀ o. Àwa ti mọ̀ wọn kán tó jọba, wọ́n ti mú àwa gẹ́gẹ́ bí ẹni tí wọ́n máa ràn lọ́wọ́. Gbogbo ògbà ni wọ́n, gbogbo ògbà kí wọ́n tó jọba, gbogbo ògbà tá a bá ti rí wọn náà máa ń ṣe ìrànlọ́wọ́ fún wa. Apart from àwa, a mọ àwọn èèyàn tán tí bàbá yìí ṣe ìrànlọ́wọ́ fún. A mọ àwọn èèyàn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún.
Lẹ́yìn pé Ọlọ́run fún wọn ní búrùjí, mùsùlùmí gidi háúnháún ni wọ́n. Mo fi Ọlọ́run Elédùmarè búra, mùsùlùmí gidi hán. Tẹ́ ẹ bá dé pálásì ní àsìkò ìrun kan, gbogbo ohun tẹ́ ẹ bá rí ẹ máa bá bọ̀, ẹ̀ lè rí kábíyèsí yóò wà mọ́sálásí ibi tí wọ́n ti ń kírun. Kábíyèsí wà ibi tí wọ́n ti ń kírun anytime tó bá ti bọ́ sásìkò wọn. This is a man tó jẹ́ pé nígbà tí wọn ò tí ì jọba gan, tó bá ń travel, ibi tí àsìkò ìrun bá dé bá wọn, ibẹ̀ ni wọn ó dúró sí. In fact, tó bá jẹ́ lójú ọ̀nà ni, ojú ọ̀nà yẹn ni wọn ó ti kírun. Níbi tí mo mọ̀ wọ́n dé, Ọlọ́run rọ̀ wọ́n lọ́rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n bọ́lọ́run ṣe rọ̀ wọ́n lọ́rọ̀ ẹ̀sìn tó, ẹgbọ́n tó jáde lẹ́nu bàbá mi, ẹ dákun, ẹgbọ́n tó jáde lẹ́nu wọn. Mo ń sọ fún yín wípé àfi ọmọ àlè Yorùbá ní ó jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn tán òun jẹ. Síbẹ̀ gbọ́n tí bàbá yìí wí ní ìlú Lárúbáwá yẹn, ẹ̀yin àáfàá wa oníjàgídíjàgan yẹn, ẹ dákun, mélòó nu yín ló níwèé ìgbélùú ní ilẹ̀ Lárúbáwá? Tẹ́ǹtóní bá wà, ẹ jáde kẹ́ ẹ sọ fún mi. Even mo ń wá ẹyọ ẹnìkan tó níwèé ìgbélùú. Wọ́n máa rì ní òwe yín fúngbà díẹ̀, fúngbà díẹ̀, fúngbà díẹ̀ tẹ́ fi parí tẹ́ bá wá sí lọ́dọ̀ wọn ni. So sáwọn wá gọ̀ ni, wọ́n wá fọ́ọ̀sì wa, wọ́n wá tẹ̀rí tiwa bá ẹ. Bàbá yìí pe àwọn èdè kan tó yẹ kó ya ọmọ Yorùbá lẹ́nu, àtinú Báíbù àtinú Kùránì ni wọ́n fi ń ròyìn gbogbo ohun tí máa ń ṣẹlẹ̀ nínú ìran tiwọn. Ẹ dákun torí Ọlọ́run, orúkọ ìlú wo lẹ gbọ́ nínú Àlùkùránì rí? Gbogbo ohun tó kéré jù nínú ìran tiwọn, wọ́n sọ sínú Àlùkùránì àti inú Bíbélì. Ṣé ẹ gbórúkọ Ìbàdàn ń bẹ̀ ni? Àbẹ́ ẹ gbórúkọ Òwò? Àbẹ́ ẹ gbọ́ orúkọ Abẹ́òkúta, Ẹ̀gbá? Àbẹ́ ẹ gbọ́ tìjẹ̀bú? Àbí Ifẹ̀ lẹ rí pé wà ń bẹ̀? Kí ló tá a fẹ́ máa tanra wa jẹ? Onímọ̀ lẹ́ni tó sọ̀rọ̀ yẹn, wọ́n kéwù, bàbá yẹn kéwù kan tó jọ, wọ́n kéwù gidi. Mo rò pé gbà kékeré wọ́n ti kéwù, wọ́n kéwù gidi. Ẹ wo àwọn nǹkan, ẹ wo àwọn àkíyèsí tí wọ́n pè wá sí. Ẹ tó wá wo ìgbà tí wọ́n ń kí àwọn Ìwó. Èmi kọ́ ni màá túmọ̀ rẹ̀, onímọ̀ ló yẹ kó túmọ̀ rẹ̀ fúnra ara rẹ̀, àdúrà tí wọ́n ṣe fún Ìwó yẹn. Àwọn eléyìí ọ̀ wọ́n bẹ̀rù ọba kankan o, pé ọba kan ní kíní kan tó fẹ́ ṣe ní kankan ìdánwò. Yorùbá, àwọn Yorùbá sọ pé òwú la kọ́dà o, bẹ́ẹ̀ ló wẹ̀ béèrè wo. Bàbá mi, bàbá alálùbáríkà, ojú ò ní tì yín. Eléyìí ni mo wá fi ṣe ẹ̀rí ọ̀rọ̀ tí mo sọ fún màá yẹn pé àwọn ọba tó nílá, bàbá yìí náà yìí ṣe ọba orí íńtánẹ́ẹ̀tì, wọ́n lọ opportunity àti wà ní party yẹn náà fi sọ̀rọ̀ yẹn. Bóyá èèyàn wọn lẹni tó ń ṣe nǹkan, so he has to be there. Bí bàbá yìí ṣe ń preach religion tolerant káàkiri ní tiwọn nìyẹn. Wọn kì í ṣe pé wọn gbogbo àtàwọn bá ń preach ẹ̀kọ́ ni wọ́n gbé kámẹ́rà sí wọn, no. Gbogbo bí tá bá ti dé, wọ́n ṣe máa ń sọ nìyẹn, wọ́n ṣe ń sọ nìyẹn. Wọ́n ṣe internet freak, wọ́n ṣe internet freak. Gbogbo ntọ́lọ́run ṣe fún ẹ̀dá láyé lọ́lọ́run bá mi ṣe fún wọn, lọ́lọ́run ṣe fún wọn. Àwa tá a tún jẹ́ ọmọ wọn, a tún fi ọlá tí wọ́n tọrọ pé ìwọ Ọlọ́run, N tó ṣe fún ẹni yìí tó tó báyìí, tó ò dẹ̀ jẹ́ ó máa àpadà sí aburú, tó ò jẹ́ ó máa àpadà sí ìgbà láburú. Ọlọ́run dákun, mọ́sà ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ tiwa náà tàbí bàbá yẹn. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. So for you to know pé gbogbo ọba kọ́ lẹ́ẹ̀ máa bú, àwọn ọba kan wà tán ń ṣe dáadáa, wọ́n lè má jẹ́ internet freak. Àwọn ọba kan wà tán ń ṣe dáadáa. Mo sọ̀rọ̀ àwọn ọba kan náà fún yín tí wọ́n compel gbogbo wọn baálẹ̀ wọn pé ká máa lọ ọjà nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí ní wọ́n burúkú burúkú, tẹ́lẹ̀ rí pé tí wọ́n ń ta nǹkan fún wọn látòkò kò wọ́n tó há ìdajì iye tí wọ́n wá ń ta fún yàn. Nígbà tí èèyàn bá ra nǹkan 1,000 tó believe pé o gbọ́dọ̀ jèrè 1,000 bẹ́ẹ̀ lórí nǹkan 1,000 tó rà, tí èèyàn bá ra nǹkan 1,000 tó bá jèrè ₦200, tó ló ń bá fi àlùbáríkà sí, ó ju kó o jèrè 1,000, 2,000 lórí nǹkan 1,000 tó rà lọ. Torí kò mi rò pé Ọlọ́run fi gbogbo ara yọ́nú sí owó tá a bá ti tó bá ti mú ìnira lọ fún ọmọlàkejì. Mi rò pé Ọlọ́run fi gbogbo ara mọ́, mi rò pé inú Ọlọ́run fi bẹ́ẹ̀ dùn sí irú àwọn owó yẹn. Ṣé rí, a ní àwọn ọ̀pọ̀lọpọ̀ bàbá wa Madiru Marcus, inú mi sì ń dùn sí tí wọ́n ń ṣe bá lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàhálà, inú mi ń dùn sí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ní ọ̀tá jọ rẹpẹtẹ báyìí. Ọ̀rọ̀ wọn kan ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Kíjọba mọ àwọn tó yẹ kó bẹ̀rẹ̀ sí í mú nílẹ̀ Yorùbá yìí, torí pé wọ́n padà dá fìtínà lẹ̀. Òun náà fi sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ọjọ́ dá, kí ni wọ́n fẹ́ dá fìtínà lẹ̀? Ọ̀rọ̀ tí èyí ṣe tuntun. Èmi ni sẹ́mi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ tuntun ní pé sọ̀rí Buhari o, kò sí sọ̀rí ìwò ń bẹ̀ tán, gbogbo ẹ̀kọ́ ló lálàáfíà tán. Kí ni pọ́blẹ́mù wọn? Sẹ́mi mo kọ́kọ́ wí? Tábà ní bàbá mi ń lo sọ̀rí Buhari, ó ń lo èyí tó lálàáfíà ń bẹ̀ ni. Èmi náà sì ń lo èyí tó lálàáfíà nú ẹ̀. Èyí tí ò da tí ó bẹ̀sìn jẹ́ là ń sọ fún yín.
Tí ò dáa tí ó bẹ̀sìn jẹ́ là ń sọ fún wa.
Àwọn èyí tẹ fẹ́ fi máa dàlúrú, tẹ fi ń ba yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́ là ń sọ fún yín pé àwọn kìíní tẹ kó jọ yìí kò lálàáfíà ní wàhálà pọ̀ sí o.
Ẹ borí wọn.
Mi wàá mọ ẹni tí tọ́yá sí pé bàbá rẹ̀ ní Buhari ọ̀hún.
Àmì ní bá Buhari tán nù yín.
Ẹ́ èmi ò mọ ẹni tí wàhálà rẹ̀ wá pọ̀ tí ò bá já sí pé kòkó ọbẹ̀ fẹ́.
Ó fẹ́ fọ́ dáa.
Kòkó ọbẹ̀ fọ́. Ẹ ti fọ́ kòkó ọbẹ̀ wọn nípa dídá wọn lẹ́kun pé eléyìí ò bá ìran tiwa mu. Ẹ rí i pé mo lo fídíò kan, fídíò mi tó jáde lánàá, bàbá yìí náà ló sọ fún wa wípé kò sí nǹkan kan tó tako kí ọmọkùnrin dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀, kò sí nǹkan tó tako kí ọmọbìnrin kúnlẹ̀ fún bàbá tàbí ìyá ẹ̀. Gbogbo nǹkan lẹ́ sọ̀dọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ wo díngí o, ẹ gbọ́dọ̀ ṣe kinní kan o. Gbogbo àwọn adẹ̀ ń sọ fúnra wa wípé ibi tí ìnira yẹn ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo ìgbà ni mo fi ń sọ fún wa wípé Boko Haram méjì là ń fèsì o. Àwọn ẹlẹ́sìn wa kan wà tó jẹ́ pé àwọn gangan gan Boko Haram ni wọ́n. Ṣebí nínú fídíò tí mo ṣe ń jẹ tàbí jẹrin, ṣé bẹ́ẹ̀ gbọ́ bàbá àgbàyà kan tí wọ́n ní Boko Haram àwọn ẹni rere ní wọ́n, nítorí wọn gan lọ́lọ́run fi dá ilé ayé dúró, Pé ilé ayé ọba ti parun tí ọba sí àwọn Boko Haram. Ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n. Ẹ dákun, ẹ gbọ́ nǹkan sọ jáde, ẹ gbọ́ nǹkan sọ jáde. Ṣé rí ẹ̀yin èèyàn, èmi ò mọ̀ wí o, tí n bá dẹ̀ ń wí, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ gbọ́. Oríṣiríṣi àwọn wòlíì ló wà, oríṣiríṣi àwọn àfáà ló wà. Ẹ wò, òpònú wòlíì kan tó lélẹ̀, mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ ilé, torí òun prediction ni máa ṣe ìrìn prediction rẹ̀ tó wọlé rí láyé. Ẹ gbọ́ prediction tó ṣe inú ọdún yìí, méjèèjì tó ṣe ti fìdí rẹmi lójú ara rẹ̀ náà. Wòlíì dè lòun náà. Ẹ bàbá mi ká lọ ẹ wọ.
It's very close. Before the middle of November, Igboho will be freed. Because they're going to free Igboho and the other Igbo guy at the same time.
Nnamdi Kanu.
And they will do the same day. And they will tell them what they're going to do in that area. So that's all.
Wow. Ẹ ṣeun gan, sir.
They are going to take all the charge away from the Igbo freedom fighter,
Nnamdi Kanu.
Nnamdi Kanu. They're going to drop all the charge. They will free him.
Daddy, Simon Ekpa ìwà ńkọ́ gbọ̀ngàn?
Ekpa will be freed. But Tinubu is not a godfather. They will work on it.
Simon Ekpa will be
We should work on it. He's going to work on it. We don't want any Nigerian to suffer. We are not Nigerian in heaven. It's the soul that matters. Anybody can make a mistake. Pardon him and let go.
Ẹ dákun, ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu ti bẹ̀tán yẹn. Ẹ dákun, ọ̀rọ̀ ọlọ́pọlọ dànù eléyìí tẹ́lẹ̀ ìsọ̀lẹ̀ yìí. Ó predict nǹkan méjì. Ó ní wọn ó free Ìgbòho nínú ọdún yìí, bó tilẹ̀ jẹ́ pé ìṣòro Ìgbòho nídìí freedom kan rẹpẹtẹ, torí kò ṣe ìjọba. Ẹni tó ṣèlú ti kú yẹn, nítorí pé ó ń takò àwọn ọmọ ìyá tiẹ̀ láti stop pípa àwọn ọmọ ìyá tiwa. Ó ní wọn ó fi, ó ní wọn write off fún gbogbo ẹ̀ṣẹ̀ Nnamdi Kanu. Téèyàn bá ya olóríire, kí Kanu ó ṣe gbogbo damages tó ṣe yẹn láyé, kádẹ̀ rí ẹlẹ́ran ara tóun náà bímọ, tóun náà bímọ, tó dẹ̀ máa ń pe àwọn ọmọ rẹ̀ ní ọmọ, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń sọ ọmọ, torí pé gbogbo gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀ yẹn, tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn gidi bó ṣe máa ń sọ yẹn ni, ó yẹ ká ti bá san gbèsè Tìmílẹ́yìn. Ṣé rí ẹni tó sọ wípé wọ́n fi, ó ní wọn Samuel Ekpa wọ́n fi ilẹ̀, wọ́n pardon ẹ̀, Nnamdi Kanu wọ́n pardon ẹ̀, ó ní wọ́n write off gbogbo case. Ẹ dákun, àwọn méjèèjì mọ́ wà lẹ́wọ̀n báyìí. Ṣe mọ̀ pé àwọn èèyàn kan tẹ̀lé ní yìí náà, èèyàn bíi àrìnà kò ní ègbín, àwọn kan tẹ̀lé òun náà pẹ̀lú nǹkan tó sọ yìí. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń sọ nǹkan kan pé nǹkan tọ́lọ́run ti ṣe tán nìkan lọ́run jẹ́ wọn gbé wá bá wa. Bí mi ò kì í ṣe ń ṣe bí mi ò ṣe ń ṣe pásítọ̀, mi ò ń ṣàfà, mi ò ń ṣe babaláwo, Ọlọ́run lè lò mí. Wọ́n lè ti gbé ẹnìkan káàkiri títí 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 títí, kí mi wá ní à ń tẹ́ ń gbé káàkiri sí yẹn, ogún rẹ̀ òde wọ́n o, ẹni kọ́ mọ̀ kàn tẹ̀lé mi ká lọ, kí n dẹ̀ jáwé yẹn fún wọn lẹ́yìn kò lè pé ẹ lọ gbo ìwé, ẹ fi nǹkan báyìí kún, ẹ jẹ́ kó lò, kò gbọ́dọ̀ pọ́sẹ̀ kan. Tí ò wá pọ́sẹ̀ kan tí nǹkan yẹn lọ, tí nǹkan yẹn wà ní ìbámu pẹ̀lú àsìkò tọ́lọ́run ní àrùn yẹn máa fi ilé ayé ẹni yẹn sílẹ̀, mo ti di Ọlọ́run nù lójú wọn, mo ti di Ọlọ́run nù. Àwọn kan náà máa wà tó jẹ́ wípé gbogbo ohun tí Tìbẹ̀tán ń ṣe yẹn, tí ó bọ̀ sí àsìkò tí Ọlọ́run ṣe tán àti rẹ̀ wọ́n lẹ́kún, Ọlọ́run ṣe tán àti pa wọ́n lẹ́kún, láéláé ni wọ́n máa rí bí wòlíì. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo òkè, Òun yìí náà lọ forecast football ń jọ sí gbogbo yín náà lẹ́rìí. Nígbà tó yá, ọ láwọn àjẹ́, Ọlọ́run ló fi hàn ó, fi hàn wá pé àwọn àjẹ́ lágbára jọ Ọlọ́run lọ. Ntọ́lọ́run ti sọ fún pé báyìí ní òrì ọ láwọn àjẹ́ ni wọ́n yìí. Ó túmọ̀ sí pé àjẹ́ lágbára ju Ọlọ́run lọ. Ṣé rí ẹ̀yin èèyàn, ilé ayé tá a wà yìí, àfọwọ́bà fílẹ̀ ni o. Mo dẹ̀ ń sọ fún ẹnì kọ̀ọ̀kan wa wípé gbogbo nǹkan láyé tọlọ́run ni. Wàláì, gbogbo nǹkan láyé tọlọ́run ni. Ẹ wo fídíò mi kan tó mo ti ń ṣe, fídíò kan sìn, eléyìí tí mo fẹ́ sọ yóò ti jáde bó, ṣùgbọ́n yóò jáde léni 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 léni. Òní ní Tuesday, yóò jáde léni. Àná ni mo ṣe. Ẹ wo ọmọkùnrin tí wọ́n mú so bí ẹran yẹn, jẹ́jẹ́ rẹ̀ ní gbé eégún tí ẹ̀ ń kankan ò ní ṣẹlẹ̀ sí. Ẹ wá fọ́ọ̀sì ẹ̀. Ẹ̀yin olórí ẹlẹ́sìn, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ẹni tó bá tọ́ wa sọ́nà, Ọlọ́run ó tọ́ sọ́nà o. Ẹni tó bá sì wà lọ́nà àtìrandíran rẹ̀, Ọlọ́run ó sì lọ́nà o. Mi ìgbẹ́ nìkan kan sí pé bẹ́ẹ̀ yẹn o, torí àwọn èèyàn sọ pé wọ́n sì pé ẹ sí pé, ṣùgbọ́n n tó o bá tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ìwọ tó ń wò mí, kó ṣẹlẹ̀ sí mi náà. N tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ yẹn, mo ń bẹ lọ́hùn kó ṣẹlẹ̀ sí mi. So ẹni tó bá ń ro aburú sẹ́lòmíì ní ọ̀rọ̀ tí mo sọ yẹn já sí èpè fún. Gbogbo àwọn àáfàá tó bá ti ń ro dáadáa sí orílẹ̀-èdè Yorùbá, dáadáa ó sì máa bá. Gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n fẹ́ da ilẹ̀ Yorùbá rú ni, wọ́n fẹ́ mú un tí kìí ṣe tiwa, wọ́n fẹ́ kìbọ̀ wá lọ́rùn dandan, Ọlọ́run ni ó gbìjà wa jà, Ọlọ́run ni ó bá wa dojú oró kọ irú àwọn èèyàn yẹn, torí wọ́n fẹ́ ba àlàáfíà Ọlọ́run jẹ́ níbì kan ni. So ọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn dé, nítorí yà mí lẹ́nu jù ni wípé gbogbo ìgbà bá a ṣe ń sọ yìí náà, wọ́n sì ń ṣe bí ẹni pa àwọn ò gbọ́ náà ni. Ẹ jẹ́ kí n tún fi nǹkan kan pé àkíyèsí. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn kan máa ń sọ pé mo wà tribalistic. Àfi tó bá jẹ́ pé nǹkan tí mo máa ń complain sí yẹn, tó bá jẹ́ pé ọmọ rẹ ló ṣe, tí wọ́n ò bá ní wà tribalistic lórí ẹ̀, lọ́lọ́run lè foríjì ẹ̀ lórí tó bá tó ń sọ yẹn. Ẹ dákun, ẹ wo bàbá Yorùbá tó dá ẹjọ́ Nnamdi Kanu. Oríṣiríṣi làwọn ọmọ Ìgbò ń sọ lórí ẹ̀. Tẹ́ ẹ bá rántí ń jọ́sí, Yorùbá ló dá ẹjọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwa ò kú o, a lọ pa ẹni yẹn o. Tó bá jẹ́ lẹ̀ Ìgbò ni, bóyá ní òdìjọ́ kẹta kí wọ́n tó pa. Àwa yìí sì pa àwọn tiwa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn olórí burúkú kọ̀ọ̀kan wà náà tí wọ́n ti di nǹkan míì tán, ti yàyàkuyà mọ́ wa lọ́wọ́, tó jẹ́ pé Ọlọ́run ò fi ẹran tàbí ìfẹ́ ti ọmọ kóòtù òjíire sí wọn lẹ́mìí, àbí kí n sọ pé àwọn ni wọ́n lè mú fẹ́ kúrò lẹ́mìí ara wọn fúnra wọn, torí kẹsì ń tọ́lọ́run, kò sí ẹni tí Ọlọ́run ò ṣe dáadáa fún. Now, ẹ dákun, kí ni bàbá yẹn ṣe torí Ọlọ́run? Ẹ rí i pé mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn Ìgbò tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Má nǹkan ni mo tún fẹ́ fi hàn wáyé, mo fẹ́ ká listen, ká gbọ́rọ̀ ẹ̀. Ọmọ Ìgbò lòun náà, torí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, tán bá ń sọ pé àwọn kan wà tribalistic, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ẹni tó yẹ kẹ́ ẹ dojú ẹ̀ kọ, kì í ṣe irú wa yìí. Ebi sì ń sọ̀rọ̀ àwọn Ìgbò tó dáa náà. Mo máa ń sọ pé gbogbo Ìgbò kọ́ ni ò dáa, gbogbo Yorùbá kọ́ ni ò dáa, gbogbo Haúsá kọ́ ni ò dáa, gbogbo Ìgbò kọ́ ló dáa, gbogbo Yorùbá kọ́ ló dáa, gbogbo Haúsá kọ́ ló dáa. Mo máa ń sọ ní gbogbo ìgbà lórí gbogbo fídíò mi náà.
Ó túmọ̀ sí pé mi ò wà bias, torí pé mo mọ̀ pé àwọn tí ò dá náà wà nínú àwa náà. Ebi kan ni mo fi hàn tí wọn àwọn méjèèjì jẹ́ ọmọ Èkìtì tí wọ́n sì ń ṣe kidnapper yẹn. Ebi ojú Fúlàní ló ń ṣe kidnapping la máa ń fi wò. So gbogbo àwọn nǹkan tó jẹ́ kó rinlẹ̀ náà ni àwọn nǹkan tí kì í ṣe tiwa tí wọ́n introduce sí wa yìí. Ọmọ secondary school, ọmọ secondary school, ó fẹ́ ra Mercedes Benz. Kì í jáde secondary school, wọ́n fún lówó oúnjẹ lọ ni o. So ẹ̀yin èèyàn, ẹ gbọ́n tí máa yí wí, ọmọ Ìgbò ni.
Anyone talking about pardon in the Nnamdi case, anyone talking about pardon must understand certain things. There are several factors to be taken into consideration, and one of them, which I want to hammer on now, is this. It took the judiciary, a court, to try this case. The court tried the case. The court had evidence. Among the things the court had was the fact that several police officers died, several soldiers died. Their death certificates were presented in court. There was a reason why the court had to see the death certificates, so that these deaths were not speculative. It's not some rumor. There were real human beings that died. Those people have listen to evidence, try the case, give Nnamdi Kanu a chance to present his defense. Nnamdi Kanu did not present his defense. Instead, he confronted the judge. He abused the judge. He insulted the system. And he was convicted. And you said, pardon him. Okay, fine. Pardon is a good idea. But do you understand what it means to the institution? Do you understand what it means? It is a slap on the face of the judge. It is a mockery on the judiciary. You are basically telling these judges that what they do don't matter, that their definition of justice is not important. Remember, it's a court of law. It's supposed to look at a very complex sort of factors, the law, the evidence, the facts, and the procedure, the proceedings in court, the behavior and activities of the parties. The judge looked at it. The court is supposed to consider the victims. The court is supposed to consider the society. There's one thing the court is not supposed to consider: politics. Politics. Now, after doing its work and finding somebody guilty, reaching a judgment, politicians will come in there. The executive arm of government will come in there and yank off the judgment. How do you think it affects the institution? How do you think it affects the institution? Don't you know that when you pardon a person, you have to state why you pardoned the person? You have to explain why you pardoned the person. If a person is convicted, there was a reason why he was convicted. If you are pardoning the person, there must be reasons why you are pardoning the person. Have you considered the reasons that will be given? You haven't even developed the reason. So, I don't think Nnamdi Kanu will be pardoned soon. Listen, I wish it could happen. I wish him well. I know that he was once, but how could it be justified? How would you explain it? What would President Tinubu say for pardoning him? Because he must have. It's, okay, listen. Unless the president wants to say that the judiciary is stupid and the judge doesn't know the job, which the president cannot say. All right? Then what will he say to justify Reversing the outcome of the judgment of a judge. Let me tell you, there are many reasons you give when you pardon a person. You can talk about his health, you can talk about his age, you can talk about his behavior in prison, or you can talk about some political resolution, some external events. So, the only possibility for the president in terms of what reasons to give is to talk about the need to restore peace in the Southeast or the need to address some major restructuring processes in the Southeast. That is, there was a lot of instability, a lot of people died, we engaged in dialogue, we have compensated the victim, and in order for there to be peace in the Southeast, we released him. So, if that is going to be the case, then the president must start creating that political events that will justify releasing him. For instance, I suggested, and this is what Orji Uzor Kalu suggested, unfortunately, many did not understand him. The government should start some new policy or restoration and peace in the Southeast. And then you make the release of Nnamdi Kanu part of that process. In other words, you are doing something so great, and in order to achieve that thing, you have to release him. So releasing him becomes necessary in the context of this big thing. If you start releasing him just for the sake of it, pardoning him for the sake of it, it doesn't make sense. So despite all this clamor, I don't expect President Tinubu to just come suddenly and release. That would be a terrible mistake. It would be terrible. It would be good for Nnamdi, but it would be terrible for the country. How do you explain it? What about the other people in detention? A lot of people are in detention, in prison, because they were ESN members or they did something in IPOB. How do you explain it? And a lot of his men are still out there causing trouble, like Emma Powerful is threatening people. How do you just pardon him? What happens to Emma Powerful? What do you do about this group? Are you going to pardon him to continue what he's doing? So, those thinking of pardon, you should think in a systematic manner. How does a country handle this sort of challenges? All these governors like Governor Otti talking about pardon, or the caucus, lawmakers caucus, Southeast lawmakers caucus talking about pardon. These people are not behaving intelligently. I want them to come up with a plan. They need to come up with a plan instead of making slogans and platitudes. So I like Otti, he's a fine guy. By the way, did I tell you I knew him before he became a governor? He once came to my house here in Rockville when he was at Union Bank. Nice guy. I haven't seen him since he became a governor. We haven't talked, but he's a nice guy. However, on this particular issue, he has to show greater wisdom. Okay? I mean, I know he's being sensitive to the political support. So, I mean, voter support he has in Abia State, and Nnamdi is popular. But he must come up with a plan. I don't expect the president to listen to him and release Nnamdi. If they want Nnamdi released, they should come up with a plan. Otherwise, what they're doing is just creating an impression that they want him released, even though they know he's not going to be released.
Ẹ̀yin èèyàn, ọmọ Yíbò ló sọ̀rọ̀ yẹn o. Àwọn ìrankíran kan lára àwọn ọmọ Yíbò, ẹ rí i pé mo sọ pé kì í ṣe gbogbo ọmọ Yíbò ni ò dáa, bọ́ àwọn ìrankíran kan lára wọn, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní gbé rumours jáde báyìí wípé bàbá tó dájọ́ Nnamdi Kanu, bàbá àwọn, bàbá àtàwọn ni ò, kì í ṣe bàbá tó dájọ́ yẹn o. Bàbá yẹn ó sick, nǹkan tó ń ṣe gan kì í ṣe tán lè treat Nàìjíríà, wọ́n ti gbé lọ sí ìlú òyìnbó. Àfiwọ́ tó bá fẹ́ kírú yẹn ó ṣẹlẹ̀ sí bàbá tó bí ẹ, tó bẹ lọ́run rú aburú yẹn sí bàbá ẹ lókù ló máa máa rorò kúrò sí bàbá yẹn, because iṣẹ́ tí wọ́n gbà ni wọ́n ṣe. Gbogbo ẹni tó dẹ̀ jẹ́ lọ́ọ̀yà pátá tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, ní ìrí ẹyọ ẹnìkan tó dá lẹ́bi. Otherwise, wọ́n tó ń praise ẹ̀ ni pé torí pé ẹjọ́ kú gan ló yẹ kan dá fún. Woman kan tiẹ̀ sọ pé Èyí tẹ̀ ń blame lọ́ọ̀yà pé ẹjọ́ ọkú gangan gangan lẹ́jọ́ ẹ̀, pé tọ́bọ́ wá jẹ́ pé ẹjọ́ ọkú yẹn ló dáa tí wọ́n pa ń bí ìjọ karùn-ún àbí ìjọ kẹfà, kí lẹ fẹ́ ṣe? So ó tó ti bàbá yẹn ló spare life ẹ̀ tó fi ẹ̀ fi di pé àti ẹ̀ tó ń sọ nǹkan kan ń pa ẹ̀ sìn, because bí yẹn bá dájọ́ òkú fún tán ti pa ń kọ́. Mo tún wá fẹ́ ṣe ìkìlọ̀ kan. Gbogbo ẹ̀yin governor wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn criminal, hidden criminal burúkú òun ló wà ní tí wọ́n ti ṣe ẹjọ́ wọn, tí wọ́n ti fún ní death sentence. Gbogbo yín ń refuse láti sign kí wọ́n lọ pa wọ́n. Irú ẹ̀ lẹ fi rí kan nínú ọdún yìí tí wọ́n ní àwọn kan jáde láti prison yard, wọ́n ń lọ rob ńta. Tán bá ti rob tán, wọ́n tún padà sí prison yard. Abẹ́ẹ̀lẹ́ ẹ̀ gbọ́? Ṣé ò sí lórí íńtánẹ́ẹ̀tì? Allegedly, ṣé kò sí lórí íńtánẹ́ẹ̀tì? Ṣé irọ́ ni mo fi yẹn pa? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ pé àwọn kan ń jáde láti inú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ń lọ rob? Tán bá ti rob, tán bá ti successfully tán, wọ́n tún padà bọ̀ sínú prison yard wọn, lórí pé àwọn yẹn ò ní traces, ẹ̀ lè trace wọn. Àbí ṣé ẹ mọ̀ trace armed robber tó jà ń bí? Ẹ mọ̀ trace ẹ lọ sínú prison yard ni? Ok, irú yẹn, ṣé agbára tiwọn nìkan náà fi ń kúrò níbẹ̀ yẹn? Ṣé báwọn èèyàn kan ni wọ́n ó grant kan jáde? Níbo náà ti rí ìbọn tán lò? So kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin gómìnà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti pààyàn, tí wọ́n bá ti dá ọjọ́ ẹ̀, kí ló dé tẹ́ ẹ̀yin ò kì í lè sign execution yẹn? Kí ni reason? Ṣé reason ni pé ọmọ tiyín náà ń jarú olè tàbí pààyàn bí àwọn yẹn ṣe ń pààyàn, kán lè fojú ọ̀nà wọ ọmọ tiyín náà ń jọ́ tí ìdájọ́ yẹn bá ṣẹlẹ̀, àbí kí ni? Ẹ ti congest gbogbo prison yard báyìí. Ṣé ẹni tó mú ọ̀dà ọ̀bẹ tó gún ọkọ rẹ̀ pa, àbẹ́ni tó gún ìyàwó ẹ̀ pa, àbẹ́ni tó pa ọmọ, àbí ọmọ tó dú ìyá rẹ̀ ni ó ṣe? Ṣé àwọn yẹn supposed láti live nílé ayé? So nǹkan tó wrong pọ̀ Nàìjíríà gan. Ìwọ governor tó bá fẹ́ ṣe iṣẹ́ Olúwa, mo gbọ́ pé kìnìún yẹn bẹ̀rẹ̀ látòrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà tí wọ́n wà governor ní Lagos State. Wọ́n ní wọn sign death sentence kankan títí wọ́n fi kó mbẹ́. Mo lè gbọ́ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe náà títí dìsìn látìgbà táwọn ti kúrò ní gómìnà, gbogbo wọn náà sign rẹ̀. Mo dẹ̀ mọ̀ pé bí ó ṣe máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ state náà nìyẹn, torí kì í ṣe gbogbo nǹkan náà nílùú wa lè gbọ́. Bó ikọ̀ kan tá a bá ń gbọ́ yẹn, á máa fi jọ́ọ̀jì kí ló lè máa ṣẹlẹ̀ ń bò mí. Ó wá wù mí kí ẹ̀yin House of Assembly, bágbára síwájú ò bá ká láti pe gbogbo àwọn governor pé kán lọ execute gbogbo death sentence, tágbára aṣíwájú ò bá ká, ẹ̀yin House, tẹ́ ẹ bá fẹ́ ìdẹ̀rùn, tẹ́ ẹ fẹ́ wàhálà mọ́, kí l'assurance wípé àwọn tí wọ́n wà lẹ́wọ̀n náà pẹ̀lú àwọn tó ń sponsor àwọn Boko Haram yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n ti wà ní ọgbà ẹ̀wọ̀n, pé ẹ lọ pa wọ́n, ẹ lọ mẹ́mìí wọn kù? Ẹ wo, mi ò ní sọ jù báyìí lọ, kí kinní yẹn mọ́tò gbàgbọ́ jù. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ohun tí ó bá yẹ, èmi ò máa mú wá. Ẹ̀yin máa bá mi reason sí, kẹ́ lè máa bá mi ronú ọ̀nà wo la lè gbà. Èyí tó ń dùn mí jù ni pé sáwọn gómìnà, àwọn mínísítà, nǹkan nǹkan yẹn, ṣé wọn kì í gbọ́ nǹkan kan nínú tá à ń sọ yìí ni? Tó bá ṣe pé ń gbọ́ náà, ẹ pretend ni. Tó màkàmàkà lóye kan, oyè tó bá kan ará Ìwó yóò kan ará Ẹdẹ náà. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ ní ọ̀sán yìí. Mo kí gbogbo yín pé ojú ò fẹ́ra.